Ṣe rí àwa tá a jẹ́ ọ̀dọ́, ọ̀dọ́ gangan, ó yẹ kí á dìde lórí ẹsẹ̀ wa. Ọ̀dọ́, ẹ jẹ́ á gbọ́ ohun tí màmá ń wí. Gbogbo àwọn ọ̀dọ́, ẹ jẹ́ á la etí wa lẹ̀ ká gbọ́ ohun tí MOA ń bá wa sọ. MOA, màmá wa Chief Mrs Modúpẹ́ọlá Onítìrí, nǹkan tí wọ́n ń bá wa sọ, ẹ jẹ́ á la etí síbẹ̀. Ẹ má jẹ́ kétí wa lọ ibòmíì. Ibi tí MOA ti ń sọ̀rọ̀ nìkan kétí wa máa wà mí tá a wà báyìí. Ọ̀dọ́, ẹ̀yin gangan, gbogbo wa báyìí la gbọ́dọ̀ dìde. Ṣe rí àwọn àgbàlagbà yẹn ti bá tiwọn débì kan o. Àwọn àgbàlagbà yẹn, wọ́n ti pẹ́ nínú Nàìjíríà ju àwa lọ o. Ó dẹ̀ jẹ́ dandan tó yẹ pọ́rọ̀ yẹn máa tètè yí àwa ju àwọn lọ. Nígbà la ṣe máa ń rí àwọn àgbàlagbà yẹn tó yẹ pé wọ́n sì wà, Nàìjíríà sì wà lára wọn. Àwa là ní farawé wọn o. Àwa la máa jẹ́ kó mọ̀ wípé irọ́, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí o. Blueprint ọwọ́ MOA là ń tẹ̀lé o. Nǹkan tó wà lọ́wọ́ màmá yẹn, template tí àyẹ̀ gbé fún wa, òun la gbọ́dọ̀ follow o. Ọ̀dọ́, Yorùbá Nation ò pé méjì o, ẹyọ kan la ní. Ẹyọ kan tá a ní náà ló wà lọ́wọ́ màmá wa MOA Modúpẹ́ọlá, tí wọ́n sọ wípé ọ̀dọ́ ló máa ṣe o, ọ̀dọ́ ló ní agbára orílẹ̀-èdè o, ọ̀dọ́ gangan ló lè ṣe tí orílẹ̀-èdè á fi dúró o, wípé ọ̀dọ́ ló máa ṣe. Àwọn ń bọ̀ pẹ̀lú olórí adelé ní ìlú Ìbàdàn, kí gbogbo wa kàtúyà kàtúyà pàdé àwọn níbẹ̀ o. Nígbà táwọn bá ti ṣiṣẹ́ débi tó lámì tó lápẹẹrẹ tí Ọlọ́run ti ràn wọ́n lọ́wọ́ lórí ìrìn àjò òmìnira Yorùbá, àwọn á gbé blueprint lẹ̀ fọ́mọ Yorùbá o. Ọ̀dọ́, ẹ la etí, ẹ jẹ́ ká la etí wa ká gbọ́ nǹkan tí MOA ń bá wa sọ. Kò sí ọ̀nà àbáyọ níbi kankan ju nǹkan tí MOA gbé dání lọ. Ẹ wo àwọn Fúlàní nínú ilẹ̀ wa, ẹ wo àwọn ọba yín bó ṣe ń ṣe, ẹ wo ọmọ yín tí ò lè ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ bó ṣe ń ṣe o, ẹ wo àwọn pásítọ̀, àwọn àáfàá, àwọn ìmáàmù yín, ẹ wo àwọn oníṣẹ̀ṣe táwọn náà ṣe ń ṣe, torí àwọn olóṣèlú ló ń ṣiṣẹ́ fún tí wọ́n ń da ilẹ̀ Yorùbá rú. Ọ̀pọ̀lọpọ̀ nù wọn ni, àní gbogbo àwọn tá a dárúkọ o, ọ̀pọ̀lọpọ̀ nù wọn, ṣùgbọ́n gbogbo àwọn tó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ tí wàá ba orúkọ yòókù jẹ́. MOA nìkan ló dìde fún wa lọ́wọ́ tá a wà yìí o. Àwọn tó ń pariwo Yorùbá Nation na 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 na, níbo náà end sọ́dọ̀ Tinubu náà end sí? Owó yín náà fi ń jó gẹ̀ kiri o. Gbogbo owó tá a dá nígbà yẹn náà fi ń jó kiri náà, láwọn kọ́ oríṣiríṣi síbì kan. Owó ọmọ Yorùbá ni o. Ọmọ Yorùbá, àwa tá a jẹ́ ọ̀dọ́ ni mò ń bá wí, èmi ò bá àwọn àgbàlagbà wí o. Gẹ́gẹ́ bí màmá ṣe máa ń sọ, wọ́n ní ọ̀dọ́ ká dìde. Gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́, ẹ jẹ́ ká la etí wa sí nǹkan tí mo à ń sọ. Tábà fẹ́ jẹ́ káyé wa parẹ́, tábà fẹ́ kí ìrọ̀ wa parẹ́, tábà fẹ́ káwọn ọmọ wa jẹ mọ́ọ̀dà nìyà táwa gan ti jẹ. Ẹ wò ìyà táà ń jẹ lọ́wọ́lọ́wọ́, ẹ wọ̀n táwọn ọmọ máa jẹ, àwọn ọmọ tó wá ń bọ̀ nǹkan, ẹ máa fojú wò ó. Nígbà tí Fúlàní bá gba ilẹ̀, níbo ló fẹ́ sá sí? Lẹ́yìn kan máa wọlé máa bẹ́ àwọn èèyàn lórí. Kò tẹ́ ṣe pé torí Fúlàní ń pa wá là ń pariwo. Àní wípé a fẹ́ padà sí orísun wa, kílẹ̀ Yorùbá lè dá dúró padà. Nǹkan tó lọ́n fi fún wa kó dúró padà. Ta ló fẹ́ ṣe? Ṣé àwọn bàbá tó ti corrupt ló fẹ́ ṣe ni? Ṣé àwọn tó jẹ́ pé olórí president Nàìjíríà, olórí president wọn, bàbá criminal ni, tó lórúkọ olórúkọ, ó lo orúkọ olórúkọ tó fi ń ṣiṣẹ́, àmọ́ orúkọ tó ń jẹ́ gangan, orúkọ olórúkọ ló ń lò. Àwọn tó lè jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n mọ̀, wọ́n ń bò mọ́lẹ̀. Ẹ̀dẹ̀ pé àwọn yẹn ló fẹ́ tún ilẹ̀ Yorùbá ṣe. Ẹ jẹ́ jẹ́ ayára wa lọ́pọlọ, ẹ jẹ́ àmọ́ ibi tá à ń lọ. Ṣé nígbà tí wọ́n bí wa wálé ayé, ṣọ́sọ́ pé a máa máa fa igbó kiri ni? Ṣọ́ nípa máa máa sọ abẹ́ bíríìjì kiri ni? Tí wọ́n sọ fún wa wípé a máa máa ṣe yahoo yahoo kiri ni? Pé a máa máa jalè ká tó rówó ni? Ṣọ́ sọ fún wa bẹ́ẹ̀ ni? Gbogbo wa pátá lọ́nà ti fi nǹkan sí nínú ayé pé lọ ṣe nílé ayé. Ṣe pariwo, Ọlọ́run fún wa lẹ́bùn, ẹ̀bùn wa gan, ó make ọ̀nà fún wa. Àwa tá a jẹ́ ọ̀dọ́, ẹ jẹ́ jẹ́ ayára wa ń bè ọ̀nà tó bá bèèrè fi pariwo pẹ̀lú nǹkan tí mú àgbédání, ẹ jẹ́ á pariwo kiri. Tó bá ní kí ló tà ń pariwo, ẹ jẹ́ kó mọ̀ pé a fẹ́ bọ́, a fẹ́ bọ́. Kí là ń pariwo pé tiẹ̀ ti pọ̀ jù? Ó pọ̀ jù, ó gbọ́dọ̀ pọ̀ jù. Ìran mi ni, ayé mi ni. Ẹni tó bá pé tiẹ̀ wá pọ̀ jù yẹn, wá béèrè pé kí ló ti achieve ní Nàìjíríà yẹn. Most of àwọn tó achieve ní Nàìjíríà, ó lè náà ń jà. Ẹ má jà tanra wa. Ẹni tó lówó tòótọ́ tòótọ́ Nàìjíríà, wọn ò wọ́pọ̀, ó lè ní gbogbo wọn. Tó bá ṣe 419, wọ́n ṣe fraud, wọ́n gba bribe, wọ́n oríṣiríṣi. Ẹ̀ náà máa wò, èlò ni wọ́n san minimum wage, èlò náà san ìgbèdè wọn pé olè ló pọ̀ jù. Olè owó ará ìlú gbogbo wọn ń kó. Àwa tá a wá jẹ́ ọmọ ìlú, àwa ń wò, a ní ká máa wò, á máa manage bẹ́ẹ̀ lè kí mi ṣàtìrí tèmi ṣe. Kí lè fẹ́ rí ṣe ń bẹ̀? Tẹ́ ẹ̀ ra ẹja pa lẹ́yìn lẹ́ra pa lẹ́yìn ra koté, ẹ̀ lẹ́ra chicken, ẹ̀ lẹ́ra turkey, ẹ̀ lẹ́ra rẹsì. Èlò lówó school, èlò lẹ́yìn gbà lóṣù? Èyí wá calculate gbogbo tẹ́wà. Ṣé ẹ níṣẹ́ lọ́wọ́? Ẹ̀ ń tẹ̀ ń ṣe ọwọ́, iṣẹ́ wò lẹ̀ ń ṣe? Ṣẹ́ ríṣẹ́ gbà mọ́? Ẹ̀ ń tẹ̀ ń ṣiṣẹ́ oṣù, báwo lẹ ṣe ń wọ mọ́tò débi iṣẹ́? Ṣọ́ọ̀ṣì owó oṣù dédé? Ẹ̀ ń tẹ̀ ti retire. Mi tẹ̀fẹ̀ báwọn àgbàlagbà, ọ̀dọ́ ni mo tẹ̀ ń bá wí báyìí. Ìjà kojú sáwọn ọ̀dọ́. Ọ̀dọ́ tẹ́ ẹ̀ ń tẹ̀sí wà níléèwé, ṣé ìgbà tó bá yẹ tó ṣe tí iṣẹ́ tẹ fẹ́ ṣe, bọ́lẹ̀ fẹ́ ṣiṣẹ́?
Ẹ fẹ́ ṣiṣẹ́ ní báǹkì, ẹ fẹ́ ṣiṣẹ́ níbo? Níbo lẹ fẹ́ ṣiṣẹ́? Níbo ń bẹ̀ ẹ fẹ́ ṣiṣẹ́? Àní ẹ jẹ́ agbára wa, ẹ jẹ́ agbára wa. Àwa ọ̀dọ́, iṣẹ́ pọ̀ tá a fẹ́ ṣe. Tá a bá ń sá sẹ́yìn, ta ló fẹ́ sá síwájú? Ta lẹni náà? Ṣáà bàbá tó yẹ pé wọ́n di jẹ́ dòdò, wọn lè sòdodo mọ́ ẹ̀. Ṣáà pásítọ̀ yín tó ń parọ́ fún yín ṣọ́ọ̀ṣì, tó máa ní máa gbàdúrà fún Nàìjíríà, tó mọ̀ pé Nàìjíríà gan ò wọ́ọ̀kì, kò Nàìjíríà ò lè dá mọ́. Wọ́n ní ká máa gbàdúrà fún miracle, miracle ṣẹlẹ̀, miracle ṣẹlẹ̀. A máa pò kèye tí mú fóònù dání ẹ̀nà sókè ká láti dúró ókè ẹ̀ ṣiṣẹ́ bàlá láti ṣe fẹ́ dún. Ó possible kẹ́ni tó mọ̀ yín send owó sí yín, ìyẹn possible. Bóyá ń kú yín, bóyá àǹtí yín, bóyá ọ̀rẹ́ yín, wọ́n lè send owó sí yín, ó possible. Bọ̀ká láti wá sọ́nà máa ọ̀rọ̀ òjò owó síbẹ̀ tẹ́ ẹ̀ ṣiṣẹ́. Nǹkan tó wà lọ́wọ́ wa bá lọ́nà máa bùkún sí o. Wọn ò kọ́ léṣẹ́ ní ká máa pàdúrà fún miracle o. Báwo miracle ṣe fẹ́ ṣe? Ṣé máa jí làárọ̀ máa rí owó nínú yàrá mi ni? Ẹ jẹ́ á bẹ́ra wa o. Ọ̀dọ́, wọ́n ní ká ṣe ìpolongo adélé bá gbogbo wa dákẹ́, àṣepolongo adélé. Wọ́n ní ká báwọn èèyàn wa sọ̀rọ̀ pé ìjọba adélé ń bọ̀, gbogbo wa dákẹ́, àṣìṣẹ́. Nínú àwọn tó ń ṣe, nínú àwọn àtàwọn ìbàbíyá 0.1%, kó pé 1% o tó ń ṣiṣẹ́. A dẹ̀ sọ pé a fẹ́ jẹ́ kíjọba délé tètè bẹ̀rẹ̀. Ẹ wò ó, a gbọ́dọ̀ ṣe iṣẹ́ yìí, a gbọ́dọ̀ lọ báwọn èèyàn wa. Ọ̀nà tá a bá fi lè lọ ọmọ ká ní ẹ máa sọ fún wọn pé ọ̀dọ́, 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 ẹ̀já dìde, àsìkò tó, ilé tó lọ, ìyá tó gẹ́. Ṣé pẹ̀tẹ́ àwọn ọ̀dọ́ bá bọ́ ẹ̀sà tá a dìde, tá a jáde, gbogbo àwọn tó wà ní school yẹn là ni wọ́n ń ṣe mí tó yẹ pé wọ́n sì wà ní school o, wọ́n sì ń ṣe jákujàku pé bóyá torí wọ́n ti rí mọ́tò, wọ́n ti ṣàwùyàwù, wọ́n ti rí mọ́tò gbé sí ìdí, wọ́n ti ń gbé girlfriend, àwọn girlfriend náà, àwọn náà ti ń rí ọkùnrin fún wọn lówó, wọ́n ṣaṣẹ́wó kiri. Wọn ò ro ọjọ́ ọ̀la, wọn ò rò pé kò yẹ káyà wọn rí báyìí. Ṣòṣẹ́ wà lọ́wọ́ wa tá fẹ́ lọ bá wọn sọ, ọ̀rọ̀ wà tá fẹ́ lọ bá wọn sọ, báwo la fẹ́ ṣe? Ọ̀dọ́, readiness wa ó wà important. Bọ́ọ̀lù àṣẹ ready sí, bọ́ọ̀lù àṣẹ fẹ́ gbárùkù tìjọba délé. Ẹ jẹ́ ara yá wa lọ́pọ̀lọ́. Alágbàgbà nílẹ̀ Yorùbá tó lè gbà wá. Àní gbogbo ẹnu mo fi sọ, àní tó bá jẹ́ pé òun jágbàgbà tó lè gbà wá, kó bọ́sà kó wá sọ fún wa pé òun lè gbà wá o, káríṣẹ́ tó ń ṣe fún wa. Mummy daddy, ọ̀dọ́ náà ti di mummy daddy o. Àní àgbààgbà ní ilẹ̀ Yorùbá tó fẹ́ gbà wá, àní àbútá bá ń tanra wa ni. Tí ẹ̀rọ náà ṣe gbé mú àdìde mua lọ́lọ́run gbé fún wa lásìkò yìí. Òun ni mẹ̀sáyà wa, òun lọ́lọ́run ilẹ̀ Yorùbá, àbútá bá ń tanra wa ni. Gbogbo ọ̀nà tá a bá fi lè ṣiṣẹ́ pẹ̀lú ìyá, tá a bá lè gbárùkù tí ẹja dìde, gbogbo àwọn tó sì ń tẹ̀lé olóṣèlú, àní í ṣe mí. Ọlọ́run má jẹ́ sùkọ́, ọlọ́run má jẹ́ kábàámọ̀, ọlọ́run má rọ pé kí lẹ ṣe lè fún. Kẹjẹ ayára wa létí ọ̀tún àti tòsì. Ibi tí mú àbá ti ń sọ̀rọ̀, ẹ máa gbé tí lọ bẹ̀, ẹ máa gbọ́ nǹkan tó ń sọ, ẹ máa gbọ́ ohun tẹ́ ń wí mí, ẹ̀mí tó ń wí, ẹ máa gbọ́. Tí mú àbá ti ń bá wa sọ̀rọ̀, tí mú àbá ti ń sọ̀rọ̀, ẹ máa gbọ́ nǹkan tó ń sọ. Àwọn tí mú àrán níṣẹ́ pé ókè, ẹ bá àwọn èèyàn mi sọ, bá sọ fún bá àwọn èèyàn mi o, ẹ máa gbọ́ ohun tó ń sọ. Ẹ máa gbọ́ àwọn tó jẹ́ pé wọ́n ti dáwọ́rú, àbáwọn tó ń fẹ́ máa tó ń ga tán, àbáwọn tó yẹ pé àwọn olè làwọn fẹ́ máa bá ṣe. Àwọn òfẹ́ olè nílẹ̀ Yorùbá, àfáwọn tó ti corrupt nílẹ̀ Yorùbá, tí ẹ lọ́ọ́ pa fẹ́ fọ ilẹ̀ Yorùbá mọ́. Tó bá yẹ pé àwọn tó ti jalè, tó corrupt ló ṣe foundation ilẹ̀ Yorùbá, wàláì Nàìjíríà máa better jùlọ. Tí ó lọ sọ pé àfẹ́, ẹ jẹ́ kí a mú mímọ́ wọlé Yorùbá. Kí ló cost wa gan láti wà faithful, láti ní integrity fún orílẹ̀-èdè wa, fún ilẹ̀ wa? Ọ̀dọ́, ẹ já dìde. Ọ̀dọ́ tó bá màmá ti sọ fún wa, àwọn ẹ̀yin tẹ́ bá sì níwà pàlàpàlà lọ́wọ́, ẹ lọ gbélé, ilẹ̀ Yorùbá ò ní fàyè gbà á. Ẹ̀yin tẹ́ pé yahoo yahoo lẹ́ ń ṣe, ẹ lọ gbélé, ilẹ̀ Yorùbá ò ní fàyè gbà. Màmá ti sọ lọ́jọ́ tó bá sórí ṣó wọn lẹ́yìn tẹ́ níwà burúkú lọ́wọ́, ilẹ̀ Yorùbá ò ní fàyè gbà, ẹ lọ gbé sílẹ̀. Iṣẹ́ pọ̀ tá a máa ṣe nílẹ̀ Yorùbá, àníṣẹ́. Ẹ̀yin tẹ́ jẹ́ mechanic, iṣẹ́ wà. Teachers, iṣẹ́ wà. Carpenter, iṣẹ́ wà. Ẹ̀yin lọ́jà, iṣẹ́ wà. Ilẹ̀ Yorùbá gbá tún fún yín lówó tẹ́ fi tajà ńlá ya yín lówó. Gbogbo báyẹn yẹn báyẹn ní ilẹ̀ Yorùbá ti pèsè. Tí a bá fẹ́ ilé, á ra ilé, á máa sanwó lóṣooṣù. Bẹ́ẹ̀ ni mọ́tò ni, ẹ máa sanwó lóṣooṣù. Wọ́n tó fẹ́ gba fóònù pé fóònù tó ń lo ti so fẹ́ change fóònù, lọ gbà míì, wàá máa sanwó lóṣooṣù. Wọ́n tó bá ń ṣiṣẹ́, tíṣẹ́ ti wà. Oríṣiríṣi ló wà. Tó bá fẹ́ ra ilé, wàá máa sanwó lóṣooṣù. Kò sí pé máa ra ilé òróró, wàá máa gbélé mìíràn kì í láyé. Tó bá fẹ́ rà, tágbára ẹ̀ ká, lọ rà á. Tó bá ti tó ẹ̀ tí ètò máa rà, lọ rà á, máa sanwó ẹ̀ lóṣooṣù. Mọ́tò ló fẹ́ rà, lọ rà á, máa sanwó lóṣooṣù. Fóònù ló fẹ́ gbà, lọ rà á, máa sanwó lóṣooṣù. Laptop ni, lọ rà á, máa sanwó lóṣooṣù. Anything, lọ rà á, máa sanwó lóṣooṣù. Àwa la nílẹ̀ wa, àlọ́ orílẹ̀-èdè wa. Ọ̀dọ́, ẹ jẹ́ á sọ fáwọn èèyàn wa, gbogbo àwọn tá a jẹ́ ọ̀dọ́, ẹ jẹ́ á dìde. Ọ̀dọ́, ẹ jẹ́ á dìde. Àwọn bàbá, àwọn ìyá ò ní dìde. Ojoojúmọ́ náà sọ pé àwọn tún ṣe, kí náà tún ṣe báyìí, kí náà tún ṣe? Àwọn èèyàn ò tiẹ̀ restructuring náà ń pariwo sáwọn tẹ́ ń tẹ̀lé lélẹ̀. Ẹ jẹ́ ronú yín. Ilé ìtẹ́ pè ní Sunday Igboho, ó ní ó fowó yín jó kiri, ó ń jó kiri ní báyìí, tó ń jó, tó ń jó kiri. Gbogbo ọmọ Yorùbá Nation ló ń ná ibi tó wà. Ẹ̀yin kan sì gbọ́, ẹ̀sìn dáwó.
Àní ń ṣe mí. Ẹ má rọjò ọ̀la ọmọ yẹn, má rọjò ọ̀la, ẹ má wo ibi tẹ́ ń lọ, kẹ́ wo ibi tẹ́ ń lọ, ká fèsì ibi tá à ń lọ báyìí, ká fèsì ẹ̀. Gbogbo nǹkan tó lè sọ nípa ìyá yẹn, ẹ wo wàhálà ayé wọn nìyẹn. Àní kí ìyá kó wa délẹ̀ ìlérí. Gbogbo ẹni tó bá sọ pé òun fẹ́ fi ẹ̀gbin sí ìyá yẹn lára, àwa dúró tán o. Wàhálà wọn ò tí ì bí ẹni yẹn. Bẹ́ẹ̀ ni yẹn pé 1 million years, pé 100 years, pé 200 years, àwa la máa yẹ̀yẹ́. Wọn ò lè yẹ̀yẹ́ ìyá tàwa tó kó ọmọ Yorùbá kó lóko ẹrú, káwa wá gbé, káwa jókòó báyìí, ká máa wò bí dandan dú. Ọdún ò ní jẹ́. A kì í wòran òṣì, a kì í wòran ìyà. Gbogbo ẹnikẹ́ni tó bá dìde wípé ìyá yẹn sẹ́, òun fẹ́ máa kàbùkù ẹ̀, òun fẹ́ ta epo sí aṣọ ọ̀là tó wọ̀, aláwakọ̀ ti dúró sẹ́. Wọn ò tí ì bí ẹni yẹn. Ó lè pé 100 years o, ó lè pé 200 years o, àwa fúnra wa la máa yẹ̀yẹ́ onítọ̀hún yẹn, torí ìyá tó kó àwa kó lóko ẹrú, tó sọ wá di èèyàn, tó jẹ́ ká rógo lò, òun nìyẹn. Òun làwọn ò wájú. Ẹ̀yin tẹ́ bá lélùmí tẹ́ ń wo wájú, ẹ wo bí èèyàn ṣe jẹ́. Ṣé àwọn tó ti corrupt lẹ́wọ̀n wájú? Ṣáwọn olè, àwọn criminal, àwọn lẹ́wọ̀n wájú? Nǹkan kan náà gbogbo yín tẹ́ bá pẹ́ kọ́ tẹ́ ń wò ní bọ́tẹ́ bá ń wo èèyàn tó dúró tọ́lọ́ ń gbéṣẹ́ lé lọ́wọ́, wàláì, ẹ ní bẹ̀rù kankan. Ọlọ́run ọba nìkan lẹ máa ní ìbẹ̀rù. Àṣẹ sọ fún wa pé àwọn ọ̀dọ́ jáde, ẹ̀tọ́ wa ni, right wa ni láti gbà á, torí pé àti ìbọ́ta la ṣe tí ìmọ̀ agbára tọ́lọ́ ń gbélé wa lọ́wọ́. Ìgbà tó bá ní kíjọba délé jáde, tí gbogbo wa jáde tá a pọ̀ yanturu, ká wá wo agbára tí àwọn alágbára ilẹ̀ Nàìjíríà yẹn sọ pé àwọn fẹ́ lò lé wa lórí, ẹ máa mọ̀ pé yes, ará ìlú gan ó lágbára ju gbogbo wọn tó kóra wọn síbẹ̀ lọ. Ẹ jẹ́ gbé ìbẹ̀rù kó lọ́kàn, ká gbé ẹ̀mí ìgboyà, ká gbé wọ̀, ká lè bẹ̀rẹ̀ ìjọba wa lórílẹ̀ wa. Ìyẹn ni kókó. Èyí tẹ̀ ẹ̀mí ó jẹ́ driver, ẹ̀mí bóyá driver ló ń ṣe níbi iṣẹ́, wà drive látàárọ̀ dalẹ́, wà drive, wà ní di steering. Ẹlòmíì bóyá kínní ni, bóyá bá wọn tajà ni, bóyá ọmọ ọ̀dọ̀ ni, bóyá secretary ni, bóyá kínní kan ni, oríṣiríṣi. Àwọn táwọn àlọ́ òyìnbó ṣẹ̀wọ̀n náà ṣe ń bẹ̀. Ẹ má jẹ́ máa fi ìlú òyìnbó kankan fún anybody lójú. Èmi ò bá sì débẹ̀rẹ̀ máa pé ah, torí mo ti débẹ̀rẹ̀, mo mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Àwọn tó ti ní ìwé ìgbélú, wọ́n ń tàn wọ́n ni, wọn mọ̀ nǹkan kan. Ìwé ìgbélú tó jẹ́ citizen mú sọ o, wọ́n ń tàn wọ́n ní wọn mọ̀ nǹkan kan. Lè dára kọ́ àwọn òfẹ́ ọláwọ̀ dúdú lórílẹ̀‐èdè àwọn mọ́, wọ́n sì máa sọ, wọ́n dẹ̀ máa sọ. Kò ń ṣèpè. Tó bá wù wá ká lọ tún lè wá ṣe, tó bá wà ká jókòó síbẹ̀ kó tó a ní citizen. Ṣé wẹ́dà igan tiẹ̀ bá yín lára mu? Òtútù àmọ́ ẹ̀ nílé jáde, òtútù àmú báyìí, ẹ máa jókòó sílé, ẹ̀ nílé jáde, ẹ̀ nílé ẹ̀ nílé ayé máa bá yín àti jáde. Sílé ayé nìyẹn. Àsọ pé wẹ́dà wa nílẹ̀ Yorùbá kò gbóná jù, kò tutù jù, Ọlọ́run dá dáadáa. Ilẹ̀ wa, ilẹ̀ ọlọ́ràá, kí la tún fẹ́? Kí la fẹ́? Tó bá ipá àgò nítẹ̀lọ́rùn tá à ń fò kiri, wọ́n mọ̀ mọ̀ lè wà jáde. Ìgbà tó bá fún wa ń ṣe ṣáà ní bọ́ta ni wọ́n ti kó gbogbo medical doctor kúrò nílé tán. Wọ́n á ní máa bọ̀ láàbọ̀ náà, máa fún ilé báyìí báyìí lẹ́yìn every month. Everybody wọ́n travel, everybody, medical doctor, pharmacist, gbogbo wọn wọ́n travel tán. Wọ́n lè sọ pé àwọn wá driver tó máa máa drive, wọ́n ti kó gbogbo àwọn yẹn náà lọ. Àtàní tí ò bá lọ school náà, ó ní bọ́ ṣe mú wọn, wọ́n kó gbogbo wa lé ni, wọ́n á lọ lé lọ máa kó gbogbo resources wa. Ojú wa tìlà mú àtìlà wà lójú, ó kàn máa ń ká mi lára ni pé yé, ká ní mo ti mọ gbogbo lè dáadáa, wàláì mi ní kúrò nílé. Mo fọ́nà tó dá mi ṣẹlẹ̀ rí. Ṣùgbọ́n àmọ́ tó bá fẹ́ padà sílé báyìí nǹkan, tí ẹ máa fẹ́ padà, níbo ni wọ́n ti fẹ́ dé sí gan? Ṣé lè tó yẹ pé kò ṣe security mọ́ ẹ̀ lórí ẹ̀ tó fẹ́ lọ, ká kúkú jókòó síbi ká ṣe ilẹ̀ wa. A máa dà o. Ẹ̀yin tẹ́ ẹ wà nílé, ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ ẹ̀ ti rúkúrún, ẹ̀ ti rúkúrún lábúrọ́dù bẹ́ẹ̀ wá síbẹ̀. Ẹ wò, ẹlòmíì sun títì, wọ́n ń sun ìta, ẹlòmíì ò rówó ilé sanwó ilé, wọ́n ti wọ́n gan bọ owó àwọn ẹgbẹ́ bá ń ṣe. Ẹ máa san council tax, ẹ máa san bills, electricity ni o, omi ni o, gbogbo ẹ̀kọ́ yìí increase sí. Èrò lẹ́yìn gbà lóṣù. Gbogbo àwọn tó ń dẹ̀ fún lówó ìjọba, pọ́ngbọ́ ọmọ ìjọba, wọ́n fún wọn lówó ìjọba. Ẹ bá mi béèrè lọ́wọ́ wọn o, ẹ jọ, ẹ bá mi béèrè wípé ṣé owó tó ń fún wọn yẹn, ṣé ó tó wọn? Ó tó wọn? Wọ́n kàn fi jẹ́ kọ́ lazy. Wọ́n ṣe fún wọn lówó yẹn, wọ́n á sọ pé wọ́n lè má ṣe ju bóyá wọ́n á fún wọn ní hours tó máa ṣe in a month. Tó yẹ fún wọn hours tó máa ṣe in a month, ó ti gbowó bóyá gba mi ìmọye tó gbà, bóyá 1,000 plus. Ó wá fi ọpẹ́ hours bá lè máa ṣe in a month, owó ẹ̀ náà equivalent owó táwa tá à ń ṣiṣẹ́ náà ni, equivalent àwa tá à ń ṣiṣẹ́. So kí wá ní kókó? Kí ni ìyàtọ̀? Torí hours tiwa tá à fi ṣiṣẹ́ pọ̀, àwọn tó ní fún lówó ti ní hours fún wọn gbọ́dọ̀ ṣe ju hours yẹn lọ. Kí ni ìyàtọ̀? Kí ni kókó? Tábà lè ṣe calculation lọ́wọ́ bí àǹkankan wà bẹ́ẹ̀, wọ́n fún wa lówó ọmọ ìgbélú wọn. Àánú rẹ̀ ló ń ṣe mí, ló jẹ́ kí n bá ọ̀dà mọ̀ràn. Ẹ wo, ẹ jẹ́ ayára wa ní brain ọ̀dọ́, ẹ má jà lọ anywhere, ẹ já dúró sílẹ̀ Yorùbá, ká bẹ̀rẹ̀ ìjọba wa. Ìyẹn ni kókó. Ọlọ́run Elédùmarè á fún wa ṣe, Èdùmàrè á ràn wá lọ́wọ́. Gbogbo àwọn tó wà ní different countries ni wọ́n pariwo, wọ́n lament, wọ́n ti mú ibẹ̀ lé kókó. Nígbà tẹ́ bá sọ bills, ẹ̀mí yóò fẹ́ gbọ̀n. Tẹ́ bá rówó gan mú lọ, tẹ́ rówó send gan, tí wọ́n tó bá fẹ́ send owó lọ lóko, wá ṣáà fi ibi parẹ́ díẹ̀ kó tó rówó send. Ìwọ̀n lè sọ àwọn tó ti pẹ́ ń bẹ́ o, Tó ti pẹ́ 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 pẹ́, bí wọ́n ti ní business o, business tó ṣe náà máa sọ tax, àwọn míì fold up. Ọ̀ ìlú òyìnbó ìkọ́ ẹrú tí wọ́n tún wá ju ti lé lọ, àwọn tó wà ní àná better àwọn tó ò sì lẹ́sẹ̀. Ẹrú yẹn wá tún lágbára jura wọn lọ. Àti ní ẹja máa lọ lé wa, ká jẹ́ first citizen lórílẹ̀‐èdè wa, ká lẹ́nu ọ̀rọ̀ lórílẹ̀ ẹ̀kọ́ wa. Tẹ má gbọ́n àdó yìí sọ pé àwọn wà nígbà tíjọba adélé bá bẹ̀rẹ̀ ọ, tíjọba bá dé, àwọn wàlé, àwọn kọ́ máa ṣe visit ni o. Mo fọlọ́n ṣe lẹ́rìí, ìgbà tó bá yà àwọn lẹ máa rí ńlé. Tó bá yẹ pé ilẹ̀ ti wà wá gbọ́ máa tún ilẹ̀ wa ṣe, ó máa wá dájú bí tẹ̀ wà yẹn lọ. Ilẹ̀ Yorùbá a máa gbogbo agbára wa la máa sà, ilẹ̀ Yorùbá máa dá. Ilẹ̀ Yorùbá po má jẹ́ pé ká kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjọba báyìí, ká gbogbo wa ká lọ sí farm, ká lọ máa dáko. Gbogbo wa ká kọ́kọ́ lọ dáko. Àwọn tó bá fẹ́ wá tún títì ṣe, ká máa ru pọnpọ́n, bóyá pọnpọ́n la máa rù, ká rù, ká fi tún títì ṣe. Àṣàmọ̀ pé a máa ṣe for some time ni, kò ń ṣe lọ títí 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 tọ́lá fi wá ṣe ìyanu tí gbogbo àfi tó àfi dúró. Ẹ̀jẹ̀ ayá wa ń bẹ̀ àwọn àtàjọ́ ọ̀dọ̀ ọ̀dọ́, ẹ má lè ṣiṣẹ́ ní àgbàlagbà kankan. Àgbàlagbà tó bá ti sọ̀kọ́ tó yàtọ̀ sí mua, tó bá ti ọ̀kọ́ tó yàtọ̀ sí nǹkan tí mua bá a sọ, ẹ àgbàlagbà, mo sọ pé tó bá ti sọ nǹkan tó yàtọ̀ sí nǹkan tí mua, màmá wa mua ń sọ, ẹ yàkàyàkà àgbàlagbà yẹn. Àṣẹ ni, authority ni. Ìrísí tó sọ bẹ́ẹ̀ ni wípé wọn ò lè wá mislead wa mọ́. Kọ́ lọ máa sọ fún àwọn ọmọ Nàìjíríà, kọ́ máa lọ Nàìjíríà, àwọn tó jọ dìbò ní kọ́ lọ máa bára wọn sọ. Àgbàlagbà tó bá ti sọ nǹkan tó yàtọ̀ sí nǹkan tí mua sọ, ọ̀dọ́ ẹ̀ láti ẹ yàkàyàkà onítàn, wọ́n á mọ̀ pé kò ṣe ṣeré ṣeré. Àti sọ pé káwọn àgbàlagbà kọ́ lọ jókòó, kọ́ lọ jókòó, káwọ ọ̀dọ́ ká dìde. Àti sọ fún wọn, wọ́n dẹ̀ wọ́n pé àwọn fẹ́ dúró síbẹ̀. Tó bá dẹ̀ fẹ́ dúró síbẹ̀, tó fẹ́ kájọ gbá struggle pọ̀, kán jọ kọ́ fi àyè lẹ̀ fọ́dọ̀ kó ṣiṣẹ́ tó bá fẹ́ ṣe. Àti sọ fáwọn ọ̀dọ́, ẹ̀já dìde, ẹ̀já yára wa níbẹ̀, ẹ̀já dìde fúnra wa, ẹ̀já dìde fúnra Yorùbá. Èdùmàrè á ràn wá lọ́wọ́ o. Ọlọ́run Elédùmarè á fún wa ṣe, àní ṣàṣetì. Ilẹ̀ Yorùbá gbé wa, kò wá ní gbé gbogbo ọ̀dàlẹ̀ pátá. Àmín.